Ọmọ kan tó máa ṣẹlẹ̀ ẹsẹ̀.
Yes, ma.
Wàá tẹ̀lé mi wọlé.
There is no problem without a solution.
Wọ́n ní ká pa.
Mo gbé, mo kú, mo dáràn. Bàbá, ẹ fẹ́ pata ni.
Ara tó bá wọ Ọlọ́run ló máa ń fi wá dà. Dáadé, ẹ gbà pé gbogbo tó ṣẹlẹ̀ yìí ó wọ náà bẹ́ẹ̀ ni.
Mo ti wọ́ ga o.
Bíbélì wípé bí ayé àti ọ̀run bá kọjá lọ, kékeré nínú ọ̀rọ̀ Olúwa kò ní lọ láìṣẹ.
Hey, so this is your plan, right?
You're welcome.
Well, thank you.
Má jìjà sójà.
Ọsọmọ, mo ń tún wọn ni, wọ́n scatter everything.
Kí ló wá ń bẹ́rí fún báyìí?
Get out. Get out. Mr. Kolawole, get out!
Permission to fall out, sir.